Sí Ọlọ́run. Ayé mi bọlá fún ọ o Jésù. Ẹ̀mí mi wá fògo fún ọ o Jésù. Olódùmarè mímọ́.
Ọba tó ní mí tó dá mi tó mọ̀ mí o. Ọba tó ní mí tó dá mi tó mọ̀ mí o.
Arúgbó láéláé.
Ọba tó ní mí tó dá mi tó mọ̀ mí o.
Àkìkìtàn Elédùmarè.
Ọba tó ní mí tó dá mi tó mọ̀ mí o.
Ni mo fi wí pé.
Èmi ò dàbí ohun tí mo ti là kọjá.
Èmi ẹni àbáta káfíńrà.
Èmi ò dàbí ohun tí mo ti là kọjá.
Mo wá dẹni àjítànà wò fáráyé.
Èmi ò dàbí ohun tí mo ti là kọjá.
Èmi ẹni tí ó lè pàgọ́ tó padà wá kọ́lé aláró. Àánú ni mo rí gbà ó.
Èmi ò dàbí ohun tí mo ti là kọjá.
Ẹ wò mí, ẹ tún mi wò, orí ọ̀fẹ́ ni mo rí gbà lọ́dọ̀ rẹ̀ bàbá mímọ́ o.
tí mo ti là kọjá.
Ọlọ́run àánú o.
Èmi ò dàbí ohun
Ẹ ṣé